بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، أيها الإخوة المشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. A kí Ọlọ́run ọba, ọba tí ó tún kó àkọọ́lẹ̀ pé ká tún nípàdé ní àkókò tí Ọlọ́run ní ká jọ máa wòra wa báyìí. Ọba náà kó dákun kí ó gba kíkí tá a kí. Ọba tí kíkí tọ́ sí ni, ọba tó ti kíra rẹ̀ tì tẹ́lẹ̀, ó sì pa wá láṣẹ ń gbé káwa náà ká máa kí, ká máa dúpẹ́ fún. Àwa tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún àná Muhammad, aṣáájú wa lórí gbogbo ohun tá a bá fẹ́ ṣe tá fi rí yọ́nú Ọlọ́run. Gbogbo ohun tó bá ti yàtọ̀ sí ohun tá a fi rí yọ́nú Ọlọ́run, ẹ̀ ní bá nàbí láṣáájú ń bẹ̀. Ọlọ́run má yọ wá lẹ́yìn rẹ̀ o. Àmọ́ láṣáájú, kọlọ́run jẹ́ ká bá wọlé ọlá, ká bá wọlé ọlá. Ìkẹ́ náà kó ṣàn bẹ́ẹ̀ lọ bá àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀, àwọn ọmọ rẹ̀ àti gbogbo àwọn ẹni tí ó bá fi ìṣesí àti ìwà àtẹ̀sìn tí wọ́n gbà láyé tó bá fi jọ tànábì Muhammad. Ẹ̀yin ọmọ ìyá wa nílé lóko láyé yòówù tá a lè wà lákòókò yìí, ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Sunna TV, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò báwo ni a ṣe ń ka Al-Qur'an láti iléeṣẹ́ Sunna TV Yorùbá tó kalẹ̀ sí ìlú Kútọ̀nù, sígboro Kútọ̀nù nínú ìlú Àjàṣẹ́. Àtọ̀ ọlọ́dọ̀ Ọlọ́run ọba, ọba àlekè ọlá, kó bá wa san àwọn olùgbọ̀wọ́ ètò yìí, àwọn ọmọ bàbá wa Haji Saifuddin Sakari Kọ́ṣe, Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san olóore. Bákan náà gbogbo àwọn àlùfáà, àwọn onímọ̀ tí Ọlọ́run ní kí wọ́n máa kọjá gba bí tí wọ́n fi ìmọ̀ wọn fi máa ṣe ayé lóore, Ọlọ́run dákun má jẹ́ kí ìmọ̀ náà kó jọba, má kúrò ẹ̀mí wọn, má jẹ́ kí wọ́n pàdánù ládàá náà níhìn ayé àti lálùkìyàmà. Pàtàkì jùlọ àwọn olùdarí wa Dr. Abdulrahim Shithani, Ọlọ́run bá lọ́ra ẹ̀mí bàbá náà, bá wa lékún làákàyè wọn àti ìmọ̀nà wọn. Àṣìṣe Ọlọ́run bá má gbé kọjú mọ́ wọn, ọlá àánú Ọlọ́run. Gbogbo àwọn mùsùlùmí tí wọ́n ti kọjá sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún wa. Àwọn ẹni tọ́lọ́run ní ká tara wọn fi jẹ́ èèyàn níyà àti bàbá àtàwọn olùkọ́, àwọn èyí tí ń bẹ láyé nú wọn, Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí wọn. Má jẹ́ kí wọ́n fi rádaràda fi kó nílé ayé o. Àwọn èyí tó ti kọjá sọ́dọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa pa wọ́n pọ̀ kún àwọn ẹni tó fẹ́ kẹ́. Ọlá la ilaha illallah. Ẹ̀yin jàmá al-Qur'an, ẹ̀yin mùsùlùmí ọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ètò wa yìí kí ni ohun tó fi kàn wá? Gbogbo ọ̀nà ló fi kàn wá, nítorí pé kí ni tí wọ́n bá béèrè lọ́dọ̀ wa ń gbé kí làgbójúlé wa, Al-Qur'ani làgbójúlé wa lórí gbogbo ohun tá à ń ṣe. Al-Qur'ani ọ̀rọ̀ Ọlọ́run téèyàn ò lè kà bó bá ṣe wù, èèyàn ò lè fi ṣe ohun tó bá wù, àfi kó kà á lórí bí Ọlọ́run bá ṣe gbé kalẹ̀. Eléyìí a ti mọ̀ látìgbà tí ètò yìí ti bẹ̀rẹ̀ látàrí mọ́yé àsìkò. A sì wá dúró dúró pé àfi káwa náà mọ̀ wá báwo la ṣe máa lékún nínú kíkà rẹ̀, mímọ̀ àwọn ìdájọ́ tí ń bẹ Nínú kíkà Al-Qur'an. Ìrìn àjò wa a sì ń lọ wẹ́rẹ́ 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 fi adébi tá a wà lénìí. Ọlọ́run jẹ́ kí àgbọ́yé náà kó dé sí gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Ká má gbàgbé àti sọ fúnra wa, èyí tó dáa jù, èyí tó dáa jù, èyí tó dáa jù, òun ni pé bá a bá ṣetán tá a fẹ́ gbọ́ ètò yìí, tá a fẹ́ wo ètò yìí, kò ná wa nǹkan kan pé káwa náà ká ní gègé ìkọ̀wé àti ìwé tá lè kọ nǹkan sí ká ní lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀kọ́ tí mo ń gbà nílé iṣẹ́ Sunna TV lórí báwo ni mo ṣe ń ka Al-Qur'an òun leléyìí. O lè fi eléyìí náà fi kọ́ ìyàwó rẹ̀, o lè fi kọ́ ọmọ rẹ̀, ọmọ títí ń lọ lé kéwú tẹ́lẹ̀, ó tún fi eléyìí báyìí fi ràn án lọ́wọ́. Bá ṣe ń kọ́ èdè Lárúbáwá ní Sunna TV, bẹ́ẹ̀ náà là ń kọ́ kíkà Al-Qur'an, bẹ́ẹ̀ náà là ń kọ́ oríṣiríṣi àwọn ẹ̀kọ́ wáàsí tó ń fọ ìgbàgbọ́ bí ṣe ń wáyé, bẹ́ẹ̀ náà ni àwọn ìdájọ́ nínú ẹ̀sìn lòun náà ń wáyé. Ìdàgbàsókè tí ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, Ọlọ́run ní sọ wá dèrò ẹ̀yìn mọ́. Gbogbo àwa náà ta tún ń rojú, tá à ń ṣọ̀lẹ, kọ́lọ́run kó dákun kó lé èṣù jìnnà sí wa, kó fún wa ní okun ara káwa náà lè mọ̀ pé kíní yìí ó kángun sí mi tí kìí ṣe díẹ̀. Ọlọ́run ọba yóò kọ́ gbogbo wa máa ṣe o. Allahumma amin. Bẹ́ẹ̀ náà sì ni àwọn èèyàn mọ̀ béèrè àwọn àlàyé tẹ́ ń ṣe fún wa yìí, inú tíra wo la ti lè rí? Gbogbo tíra tí wọ́n bá ti pè ní tíra tajwid láyé, ẹ bá nínú ẹ̀. Tíra tí wọ́n bá ti lè pè ní tíra tajwid tó kún kẹ́kẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àlàyé, gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ yìí lẹ́ẹ̀bà nínú ẹ̀. Àmọ́ èyí tí ó yá jù tá a máa ń sábà lò ní ọ̀dọ̀ wa ń bí, èyí tó yá jù tá à ń sábà lò, òun náà ni tíra tá à ń pè ní Ghayatul Murid fi ilmi tajwid, èyí tí àfa àgbà ni tó ṣe tá ń pè ní Atiyya Qabil Nadir. Ọlọ́run kó bá wa san bàbá náà ní ẹ̀san tó dá lórí oore tó ṣe fún ayé níbi ìmọ̀ báwo la ṣe ń ka Al-Qur'an tó fi kọ gbogbo àwọn àlàyé yìí kalẹ̀. Àlàyé yìí kún, ó kẹnu, ó yé, kò sí rújú nú ẹ̀ fún gbogbo ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́. Ká sì kọ́ nípa tẹ̀júwìdì yìí, nǹkan kan ni tó ṣe pàtàkì nítorí kí ni Ọlọ́run ọba fúnra rẹ̀ ló pa ànábì láṣẹ sallallahu alayhi wa sallam. Ó ní warattilil Qur'ana tartila. Àwọn àfáàní yàní jawwidil Qur'ana tajwida. Ká al-Qur'an pẹ̀lú tajwid ní kíkà tó jókòó. Kí là ń pè ní tajwid? Àwọn ìdájọ́ tá a fi ń ka al-Qur'an. Ibi tó yẹ kí n fà, báwo ni kí n ti fà á? Ibi tí ò yẹ kí n fà, kí ló mú mi má fà á? Ibi tí mo ti fẹ́ rán mú, kí ló dé tí mo rán mú bẹ́ẹ̀? Ibi tí mo ti pa ẹnu pọ̀, ibi tí mi ti lè pa ẹnu pọ̀, ibi tí mo ti jẹ́ kí ohùn mi kó le lórí gbólóhùn, ibi tí ò ti le, níbo ni àràfi ti ń jáde? Bẹ́ẹ̀ èèyàn bá ṣe gbìyànjú mọ tó fi mọ eléyìí, bẹ́ẹ̀ náà ni orí ẹ̀ ó fi pọ̀. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà sì sọ fún wa ní pé aláti lè mójútó kíka Al-Qur'an pẹ̀lú tajwid. Ìdájọ́ ta wá ń kọ́ bọ̀ inú ilé ta wà lọ́wọ́lọ́wọ́, òun náà ni à ń pè ní at-tafkhim wa tarqiq. Tafkhim àti tarqiq. Ẹ̀kọ́ kẹrin tá a fẹ́ ṣe lórí ẹ̀ òun lélẹ́yìí. A ṣe méjì, a tún ti padà ṣiṣẹ́ èyí tó ń pè ní exercice d'application, iṣẹ́ ta fi ń wò pé ǹjẹ́ òun ta kọ́, ǹjẹ́ ó jókòó. A tún ti ṣe ẹ̀kẹta, ẹ̀kẹrin la fẹ́ ṣe yìí lórí tafkhim àti tarqiq. Léyìí tó ṣe wípé a ti sọ̀rọ̀ nípa tafkhim lam, a sọ̀rọ̀ nípa tarqiq tiẹ̀ náà, a ti wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí hukmu ra, arafi tá ń pè ní ra, ìdájọ́ ẹ̀ níbi tafkhim àti tarqiq. Ó fẹ̀, ó fẹ̀. A ṣàlàyé fúnra wa pé tá bá fẹ́ sọ nípa àwọn ìdájọ́ tafkhim àti tarqiq fún ra, a bá ní ọ̀kan láàrin ìṣesí mẹ́rin mẹ́rin náà ní nínú Al-Qur'an. Nínú ká rí pé tarqiq nìkan ló yẹ ká ṣe, ìyẹn ni pé èyí tá à ní jẹ́ kí ẹnu kó papọ̀, à ní gbé ẹnu sókè, à ní jẹ́ kí ẹnu wú, à ní jẹ́ káràfínà kẹnu nínú pípé rẹ̀, yóò rọ̀ wá wálẹ̀. Bí kí wọ́n sọ rí rí, bá a ṣe sọ ni a ṣe tarqiq nìyẹn. Ọ̀kan nìyẹn nínú àwọn ìṣesí mẹ́rin. Àwọn ìgbà wo ní máa ń ṣẹlẹ̀ àti sọ kọjá. Bákan náà níjọ́ míì kárí wípé ààyè tó wà yìí ń bẹ láàrin tafkhim àti tarqiq, àmọ́ tarqiq ni ló tẹ̀wọ̀n. Àti sọ eléyìí nà. Ẹ̀kẹta, òun ni eléyìí tí a mú nísìn tá a fẹ́ sọ nípa rẹ̀, òun náà ni kó máa bẹ láàrin tarqiq àti tafkhim, àmọ́ ká wá rí wípé tafkhim ni ó tẹ̀wọ̀n tá a gbọ́dọ̀ lò fún. Òun ni èyí tá a fẹ́ kọ́ ní ọjọ́ tèní. Kẹ́ ẹ máa bá wa ká lọ, èmi àti yín, Ọlọ́run ṣe wá lẹ́ni tí ń rí òdodo ìmọ̀, tí ń rí mú, tí ìrọ̀rùn sì ń bá níbi àti lò. Allahumma amin. فالحالة الثالثة الراء الدائرة بين التفخيم والترقيق، ولكن التفخيم أولى، وتحتها نوعان. Ìran kẹta tá fẹ́ sọ nípa àwọn ìṣesí tí ń bẹ fún rọ lórí kó gba tafkhim àbí kó gba tarqiq. Tafkhim ní pé ká wú ẹnu, ká gbẹnu tóbi fi pé rọ. Tá bá sọ rọ, ó yàtọ̀ sẹ́ni tó sọ ra. Ẹni tó sọ ra, ó gbé fúyẹ́ nìyẹn. Ká gbé tóbi díẹ̀, rọ. Tá bá sọ rí, àgbé fúyẹ́ nìyẹn. Ìṣesí kan bẹ náà ni wípé a bá wo ìdájọ́, a bá wo bí kíkọ tí wọ́n kọ rọ yìí, ìyẹn ni pé àràfi tó ṣáájú ẹ̀, ihun táràfi náà gbà, rọ fúnra rẹ̀, ihun tóun náà gbà, ààyè tó wà, àràfi tó tẹ̀lé lẹ́yìn, ihun tó gbà, kí ni ká lò fún rọ yìí tí kìrá wa ó fi jẹ́ kìrá tó bá ti ànábì mu sallallahu alayhi wa sallam. A lè máa rí ní rírí tafkhim, ká máa rí ní rírí tarqiq, àmọ́ ká rí pé ká gbọ́lá fún tafkhim láyé náà, òun ló fi ń tẹ̀wọ̀n. Àti rí èyí tó ṣe ń pé ká gbọ́lá fún tarqiq ní fi ń tẹ̀wọ̀n, àti rí kọjá. Èyí tá a fi ń gbọ́lá fún tafkhim, òun ní ń tẹ̀wọ̀n náà lèyí tá a fẹ́ sọ yìí. Níbẹ̀ yẹn, oríṣi ìṣẹ̀lẹ̀ méjì ni ó máa ṣẹlẹ̀, ẹ máa bá wa ká lọ. Ar-ra'u al-mawqufu 'alayha bis-sukun wa qablaha sakin. Sakinun musta'il wa qabla as-sakin kasr wa hiya fi halati al-wusuli maftuha. Wa hadha an-naw'u lam yarid fi al-Qur'an al-Karim illa fi lafdhin wahid. Kalimatu Misra. Ẹ wo gbólóhùn Misra. Nígbà tá ń ka Qur'an lọ tàrí gbólóhùn Misra, àyè yóò tá ti lè rí. Èyí tí ò ní tanwin, tí í ṣe Misran, kò ní fathatan níparí, kò ní kasratan níparí, kò ní dọ́matan níparí. Haraka ẹyọ̀kan ló ní níparí. Irú rọ̀ yìí kí ló ṣẹlẹ̀ sí? Nígbà tá a fẹ́ dúró, ṣe mọ̀ pé tá a bá fẹ́ dúró lérí gbólóhùn, arafi tó parí náà ó gba sukun. Yájá sí gbígbà tá a fẹ́ dúró, ó di nípa sọ Misr, Misr, Misr. Lórí nígbà fẹ́ sọ Misr, kí la rí fún rọ́ọ̀nì? A rí pé rọ́ọ̀nì sákìnà, ó gba sukun. Halatul waqf, nígbà tá ń dúró. Wa qablaha sákin, ihun tó tún ṣáájú òun náà sukun ni. Ihun tó wá ṣáájú sukun ni kasrọ̀ ni. Irú rọ́ọ̀nì, ibi tí ẹnu kò sí fún ìdájọ́ tá a fẹ́ lò fún tí kìrá wa ó fi jẹ́ kìrá tó dáa, òun ni ká ṣe tafkhim fún rọ́ọ̀nì. Wọ́n á jẹ́ kó yé wa pé gbólóhùn yìí ó wá bẹ́ẹ̀ ní àyè ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́rin nínú Al-Qur'an. Tá bá wo Suratu Yunus aya 87, ọba àlekè ọlá ní an tabawwa'a liqawmikuma bimisra buyuta, bimisra buyuta. Ngbà tá ń kọjá lọ, à ń kọjá lọ náà, ọlá ń gbé rọ maftuha fa hukmuha at-tafkhim. Nígbà tó ti gba fatha tá ń ka Qur'an lọ, a ṣe tafkhim. Àmọ́ tá a bá fẹ́ dúró nígbà ká wá sọ pé an tabawwa'a liqawmikuma bimisr, bimisr. Tá a bá sọ bimisr, bóyá ohun tán, súflù tán la fẹ́ dúró ká wá tún gbé. An tabawwa'a liqawmikuma bimisra buyuta. Àmọ́ àkọ́kọ́ dúró ní bimisr, dúdúró ta dúró ń bẹ ní arọ́ sákìnà, Rọ́ náà ti gba sukun. Wa qablaha sakin, arafi tó ṣáájú tiẹ̀ náà tó gba sukun. Lẹ́yìn náà arafi tó sì ṣáájú ẹ̀ tó gba sukun nínú àwọn huruful isti'la, ẹ má gbàgbé huruful isti'la. Àwọn huruful isti'la mélòó ni wọ́n? Méje: kha, sa, dod, ghain, ta, qaf àti dha. Àwọn aráàfin yìí sì ní àwọn máa ń dá tafkhim lẹ̀ lọ́pọ̀lọpọ̀ kí ìrọ̀rùn lè bá pípé ta fẹ́ pé àwọn náà níbi makhraj. Lọ́la ń gbé aráàfin isti'la ló ṣáájú rọ́ yìí, rọ́ náà wá gba sukun arid, ìyẹn ni sukun ta fún nítorí gba fẹ́ dúró. Ihun tó wá ṣáájú harfu isti'la yìí òun gangan kasra ló gbà. Ìdájọ́ ni a fún ní tafkhim nígbà tá à ń dúró. Ó wá bẹ́ẹ̀ ní àyà 87 nínú suratu Yunus. Bẹ́ẹ̀ náà ló tún wá nínú suratu Yusuf àyà 21. Wa qala alladhi ishtarahu min Misr. Wa qala alladhi ishtarahu min Misr. Ó jẹ́ méjì. Ó tún wá bẹ́ẹ̀ nínú àyà 99 nínú suratu Yusuf bákan náà. Udkhulu Misra fa udkhulu Misra insha Allahu aminin. Àwa fẹ́ dúró, udkhulu Misr, Misr níbẹ̀ yẹn rọ́ yẹn tafkhim láfún. Bẹ́ẹ̀ náà ni nínú suratu Az-Zukhruf aya 51. Qala ya qawmi alaysa li mulku Misr. Misr gbólóhùn náà kan náà, àyè mẹ́rin tó ti wá nínú Al-Qur'an nìyẹn. Kí ló dé ta fi fún rọ́ ní tafkhim bẹ́ẹ̀? Sábàbí méjì ní tá bá kọjá lọ yóò gba tafkhim nítorí pé maftuha, fatha ló gbà. Tá bá dúró yóò gba tafkhim nítorí kíni? Nítorí pé ó wà sákínà, ihun tó ṣáájú ẹ̀ wà sákínà, ihun tó wá ṣáájú ohun tó wà sákínà náà gba kasra. Àmọ́ ohun tó ṣáájú rọ́ gangan tó wà sákínà harful istinla ni. Istinla, harful istinla tó jẹ́ yẹn ló jẹ́ ká máa fún ní tafkhim. Tí ò bá síbẹ̀, ààyè tarqiq ló wà. Ó wà láàrin kó gba tarqiq pẹ̀lú kó gba tafkhim. Àmọ́ harful istinla tó ṣáájú ẹ̀ tó wà sákìn yẹn, òun ló sọ di mufakhama. Àwọn afáwa ní faman fakhamaha nadhara ila halatiha fil wasli haythu takunu wajibata tafkhim. Tá a bá fún ní tafkhim, wọ́n wo pé tá a bá ní ká máa kọjá lọ tẹ́lẹ̀, tafkhim náà ló yẹ kó gbà. Pẹ̀lú pé harful istinla tí ó tún ṣáájú ẹ̀. Wa man raqqaqaha lam yanzur ila halatiha fil wasl wa'tadda bil 'arid wa huwa al-waqf wa'tabara al-kasra al-mawjuda qabla harf al-istinla mujiban litarqiq. Ẹ̀rí ẹni tó bá wá sọ udkhulu Misr, Misr tóun ṣe tarqiq, a ní sọ pé ó ṣì ń kàkà. Ihun tóun wò ní wípé kasra wa, sukun wa, ká tó máa wá rí rọ́ tóun náà gba sukun nígbà tá à ń dúró. Rọ́ tó bá gba sukun nínú àwọn ìdájọ́ tá ti kọ́ tẹ́lẹ̀, tó bá gba sukun arid bẹ́ẹ̀, tí ohun tó ṣáájú ẹ̀ gba sukun ní ohun tó ṣáájú ẹ̀ gba kasra, àbí ohun tó ṣáájú rọ́ nípa gba kasra, á ṣe tarqiq. Ẹ̀rí, àmọ́ sábàbí tá fi ṣe tafkhim òun ni èyí tí a mú wáyìí. Ìṣesí àkọ́kọ́ nìyẹn níbi rọ́ tó ṣe wípé ń bẹ láàrin ká fún ní tafkhim àbí tarqiq, àmọ́ tafkhim la gbọ́lá fún. Èkejì, الراء الموقوف عليها بالسكون وقبلها فتح أو ضم أو ساكن مسبوق بفتح أو ضم وهي في الوصل مكسورة. وهذا النوع كثير في القرآن، فالذي قبله فتح مثل البشر، والذي قبله ضم مثل بالنظر، والذي قبله ساكن مسبوق بالفتح والعصر والفجر، والساكن المسبوق بالضم مثل العسر. Ẹ jẹ́ ká kọ àwọn gbólóhùn yìí kí àlàyé náà kó lè yé wa. Àkọ́kọ́, a rí albashar. Lẹ́yìn náà a rí bin nuzur.
Lẹ́yìn náà rí wal Asr. Bákan náà rí wal fajr. Kátó máa rí al-usr, yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Ìṣesí tá ń sọ yìí tó ṣe wípé ìdájọ́ tó yẹ kí rọ́ ọgbà tefkhim ni òun pọ̀ dáadáa nínú Al-Qur'an. Ó pọ̀ dáadáa nínú Al-Qur'an. Àkọ́kọ́ òun ni kárí pé rọ́ náà adúró lórí ẹ̀, kìí ṣe pé rọ́ náà gba sukun fún rẹ̀, adúró lórí ẹ̀, dúdúró ta dúró yẹn sukun àríd. Àmọ́ ohun tó ṣáájú rọ́ náà fatha, ohun tó ṣáájú fatha náà fatha. Rọ́ yẹn dúdúró ta dúró lórí ẹ̀, rọ́ náà fil asli kasra ló gbà. Naam, rọ́ tó ti gba kasra tarqiq ló yẹ kó gbà. Àmọ́ ńgbà ta dúró lórí ẹ̀ àfúní sukun àríd. Ó wá gba sukun àríd yẹn kò tí ì yọ kó ní tarqiq. Àmọ́ ohun tá a wá rí ṣáájú ẹ̀ ní pé fatha ṣáájú ẹ̀, ihun tó tún ṣáájú fatha náà fatha lòun náà yọjá sí pé yóò gba tafkhim. Ara ẹ̀ ní albashar. Tá bá kọjá ní albashari, ó di tarqiq fún rọ. Bẹ́ẹ̀ náà ni bin nudhur, kadhabat thamudu bin nudhur. Nudhur rọ náà maksura, tarqiq ló yẹ kó gbà. A máa dúró lórí àfúnní sukun. Ihun tó ṣáájú ẹgbà dọ́mà, ihun tó ṣáájú dọ́mà náà pàpà dọ́mà tó lòun náà, idan yóò gba tafkhim, òun ló fi ń lọ́lá jù. Nadharan li sukuniha wa lima qablaha min al-madmum. Nítorí pé sukun tó gbà ní, ṣe mọ̀ pé tí rọ̀ bá gba sukun, ó ní ṣe pẹ̀lú kí ló ṣáájú ẹ̀ léyìí tó pọ̀ jù, táà ní wo kí ló gbà tẹ́lẹ̀ nígbà tí à ń dúró. Tó bá jẹ́ gbà kọjá bí nudhuri, tarqiq nílẹ̀ kan náà. Bẹ́ẹ̀ náà ni wal Asr, wal Asr. Ẹlòmíì bá kà pẹ̀lú tarqiq, à ní bá wíjù nítorí pé ń wò ń pé rọ́ọ̀nà kẹsìrọ̀ ló gbà. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, dọ́mọ̀ tafkhim ló yẹ kó gbà, nítorí pé kí ni dúdúró ta dúró ta sọ wal Asr, rọ́ọ̀nà ó ti wà sákínà, ihun tó ṣáájú ẹ̀ sákin, àmọ́ ohun tó ṣáájú sákin náà maftuh fatha, yàjá sí pé a fún ní tafkhim. Bẹ́ẹ̀ náà ni wal fajr bákan náà, bẹ́ẹ̀ náà ni al-usr. Gbogbo àwọn ihun tẹ́ rí ni tafkhim ni ó tọ́ sí rọ́ọ̀ ni. Ìbájẹ́ àwọn ìṣesí méjì tí a ti máa ń rí wípé rọ́ọ̀ ó ṣeé ṣe kí ó wà láàrin kó gba fatha, kó gba tafkhim àbí kó gba tarqiq, káwá rí pé tafkhim ló tọ́ sí gan-an. Àwọn ohun tó sì lè fa òun la mú jáde yìí. Àkọ́kọ́, a ṣàlàyé tẹ́lẹ̀, òun náà ni rọ́ọ̀ tó ṣe wípé adúró sórí ẹ̀, dúdúró sérí ẹ̀ náà kìí ṣe pé rọ́ọ̀ náà gba sukun, dúdúró ta dúró ló jẹ́ kó gba sukun. Ihun tó ṣáájú ẹ̀ wá jẹ́ àràfi tó gba sukun, àmọ́ àràfi náà jẹ́ àràfi isti'la. Ihun tó wá ṣáájú àràfi isti'la náà òun gba kasra. Ẹni tó bá fún ní tarqiq, ó wò ó pé ìgbà tí rọ́ọ̀ ti wà muraqqaqa, tó ti wà sákínà, tó ti gba sukun, tí sukun ṣáájú ẹ̀, tí kasra wá ṣáájú sukun yẹn, ó yẹ kó gba tarqiq. Ẹni tó bá fún ní tafkhim, ó wò ó pé rọ́ọ̀ yẹn fúnra rẹ̀ tẹ́lẹ̀ maftuha, àyè tafkhim ló wà. Gbólóhùn ẹyọ kan náà sì ni ó bá ilé yẹn wá láyé ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́rin nínú Al-Qur'an, òun ni gbólóhùn Misra. Èkejì, òun ni rọ́ọ̀ ta rí wípé a dúró sórí rẹ̀, a fún ní sukun fi dúró, ṣùgbọ́n ihun tó ṣáájú ẹ̀ ó gba dọ́mọ̀, ihun tó tún ṣáájú ẹ̀ ó gba dọ́mọ̀, a fún ní tafkhim. Bẹ́ẹ̀ náà ni àrími ta dúró sórí ẹ̀, rọ́ọ̀ náà tarqiq ní ìdájọ́ ẹ̀ normalement, àmọ́ ohun tó ṣáájú ẹ̀ táàrí ká tó róhun ó gba fatha, ohun tá a tó rí ká tó rí fatha yẹn, fatha lòun náà gbà, agbọ́lá fún tafkhim.
Bẹ́ẹ̀ náà ni ká tó rí wípé rọ́ náà tarkik ní ìdájọ́ ẹ̀, àmọ́ ohun tó ṣáájú ẹ̀ ó gba sukun, ohun tó ṣáájú sukun ni òun gba fatha. Ara ẹni wal fajr, ara ẹni wal Asr, ara ẹni al usr, tó ṣe wípé ohun tó ṣáájú sukun ni dọ́mà ni. Kí Ọlọ́run bá kó dákun kó jẹ́ kí àgbọ́yé rẹ̀ kó dé sí ìgbésí ayé wa. Ẹ máa bá wa ká lọ lẹ́yìn ìgbà tá a bá sinmi díẹ̀ kan.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, Alhamdulillah. Nísìnyí ọpọ́n sún kan ìdájọ́ kẹrin fún rọ. Ìṣesí kẹrin èyí tó ṣe wípé àní-àní ò sí, tefkhim nìkan ló tọ́ sí rọ. A sọ̀rọ̀ nípa wípé terkik nìkan tọ́ sí, àti ṣàwọn àlàyé ẹ̀ kọjá. A sọ̀rọ̀ nípa wípé ìmọ̀ ń ṣẹlẹ̀ tí mọ́ wà láàyè tó lè gba tefkhim àbí terkik, àmọ́ terkik ni ó borí. A tún sọ̀rọ̀ nípa pé ìmọ̀ wà láàyè tí ó gba terkik àbí tefkhim, àmọ́ tefkhim ni ó borí. Èyí nísìn tefkhim nìkan ní ìdájọ́ ẹ̀, tó ṣe wípé èèyàn ò gbọ́dọ̀ máa lóun ka alukur'an kó má wàá ṣọ́ ìdájọ́ nì lásìkò tí ibà ń ka alukur'an. Àyìnmọ́ ṣọ́, ẹ má gbàgbé ọ̀rọ̀ ìmáàmù Ibn al-Jazari ash-Shafi'i, bàbá alukur'an, kọ́lọ́hún bá wa kẹ́ àti gbogbo àwọn onímọ̀ tó ti kọjá lọ. Wọ́n ní wal akhdhu bit-tajwidi hatmun lazimu man lam yujawwid al-Qur'ana athimu li'annahu bihi al-ilahu anzala wa hakadha minhu ilayna wasala wa huwa aydan hilyatu tilawa wa zinatu al-ada'i wal-qira'a. Kadúrú bẹ́ẹ̀. Kárí tajwid lò nígbà tá a bá ń ka al-Qur'an hatmun lazim, nǹkan kan ni tí kò ṣe é dá kọjá, a kàn nípa Ọlọ́run fúnra ẹ̀ kan nípa ànábì kan nípa. Ẹni tí ò bá máa wá lo tajwid nígbà tí ń ka al-Qur'an níbà agbára tọ́lọ́run fún lórí àgbọ́yé tó rí gbọ́yé, ààfin yóò máa ka al-Qur'an lóòótọ́, ṣùgbọ́n yóò tún máa dẹ́ṣẹ̀. Kí ló fà á? Ìgbà tí Qur'an ó sọ̀kalẹ̀, ó sọ̀kalẹ̀ pẹ̀lú tajwid. Àyà yóò ṣe parẹ́ kọ́nà al-Qur'an. Warattilil Qur'ana tartila warattalnahu tartila fa idha qara'nahu fattabi' qur'anahu. Gbogbo àwọn eléyìí ló fi hàn wípé àṣà àlè ká bó ṣe wù wá, ohun èyí yóò tó lè fẹ́ fi kà á. Ìran Haúsá ni, ìran Ìgbò ni, ìran Yorùbá ni, ìran yòówù tá lè jẹ́, ohun yìí yòówù tó lè fẹ́ fi kà á, sáà tí rí pé olòfin tajwid nínú tó fẹ́ kà. Ọ̀ṣọ́ sì ni tajwid jẹ́ fún Qur'an kíkà. Ẹ̀rí pé ní tí ń ka Qur'an tí ń lo tajwid, ìmọ̀ ń dùn gbọ́n mọ́ fani mára ju ẹni tí ń kà tí ò lo tajwid lọ. Fúnra ọ̀rọ̀ Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Àti wípé kì í ṣọ̀rọ̀ bàbá ẹnìkan, kì í ṣọ̀rọ̀ ilé wa, kì í ṣe ọ̀rọ̀ ẹbí wa, ọ̀rọ̀ Ọlọ́run tó ní ayé. Ó sì ní báyìí lòun fẹ́ nǹkan òun sí. Ọlọ́run ṣe wá lónìí tí ń gbé nǹkan síbi tọ́lọ́run gbé nǹkan ẹ̀ sí. Ọ̀rọ̀ Ọlọ́run ṣòro fi ṣe ohun tó bá wù wá o. Ìdájọ́ kan tó kù náà ni tafkhimu ra qawlan wahida. Kárí pé kò sí pé méjì ló wà ń bí a lè mú èyí tó wù wá àbí èyí là bá mú èyí ló tẹ̀wọ̀n. Irọ́, ọ̀kan tó wà ń bẹ̀ ta lè lò náà ni tafkhim. Tá a bá fẹ́ lo tafkhim ra, òun ni ká sọ pé rọ rọ, ká má sọ ra. Lópin ìgbà tó ti jẹ́ ń gbé lọ riwaya Hafs lawa, tá a bá wọnú àwọn riwayat míì, ìyàtọ̀ ti bá àwọn ìdájọ́ míì. Nítorí ẹ máa rí rí láyé mi, ẹ máa rí rẹ láyé mi, ìdájọ́ mi nìyẹn. Insha Allah, tọ́lọ́run bá ti ní ká ti máa tẹ̀síwájú, Ọlọ́run kò ṣe wa kò sí dáadáa, a máa kan gbogbo àwọn eléyìí náà lọ́kọ̀ọ̀kan. Rọ, arọ, rọ, Tafkhim nìyẹn. Àkọ́kọ́, gbogbo bí ta bá ti rí rọ́ tó bá gba fatha, ar-ra'ul maftuha, sawa'un kanat fi awwalil kalima aw fi wastil kalima aw fi akhiril kalima bi sharti an takuna mawsulatan. Rọ́ tó wà ní ìbẹ̀rẹ̀ gbólóhùn ni, rọ́ tí ń bẹ láàárín gbólóhùn ni, rọ́ tó wà ní parí fún gbólóhùn ni, kó sáà ti já sí pé ó wà pẹ̀lú gbólóhùn náà. Tó bá sì lè gba fatha, tafkhim láàfún. Àpèjúwe, bi rabbikum, bi rabbikum, bi rabbika, ma gharraka bi rabbika, ma gharraka bi rabbika. Àbí ká sọ rabbana, rabbana, kìí ṣe rabbana, rabbana. Aya tó wà ní Al-Qur'an tó ní laysal birra, laysal birra, rọ. Àwọn gbólóhùn tá pè ní ìdájọ́ rọ níbẹ̀ tafkhim qawlan wahida. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, ar-ra'ul madmumatu sawa'un kanat fi awwalil kalima aw fi wastil kalima aw fi akhiril kalima bi sharti an takuna mawsula. Rọ́ ta yín gbogbo dọ́mọ̀, ìbá wà níbẹ̀rẹ̀, ìbá wà láàárín, ìbá wà níparí, kásà ti rí pé ó wà nínú kẹ́límà náà. Ruziqu kullama ru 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 ruziqu ẹni yubasirun fasatubsiru wa yubsirun run. Alkadhabul ashir, alkadhabul ashir, a máa fẹ́ dúró, alkadhabul ashiru ru. Idan àwọn ọ̀rọ̀ ni tafkhim ní ìdájọ́ wọn. Ẹ̀kẹta, arọ́'u as-sakinatu sukunan asliyan. Rọ́ tàrí pé ó gba sukun tó yẹ pé kẹ́límà náà rọ́ tó bá wá, rọ́ tó gba sukun, kìí ṣe gbígbà táwa fẹ́ dúró la fún ní sukun, irọ́. Sukunan asliyan, ìpìlẹ̀ rọ́ yẹn nínú gbólóhùn ni sukun ni. Ba'da fathin, nígbà tá a fẹ́ rí rọ́ tó gba sukun náà, arafi tó ṣáájú tiẹ̀ gangan fatha ni. Ìbá wà ní àárín gbólóhùn, ìbá wà ní parí gbólóhùn. Ẹ wá pèjúwe gbólóhùn Maryam, Maryam wa Maryam ibnata Imran allati ahsanat farjaha. Maryam, mar ẹ̀rí tafkhim, apá ẹnu pọ̀, Maryam, farjaha, farjaha. Sukun ni rọ́ yẹn gbà láti pilẹ̀, ihun tó ṣáájú ẹ gba fatha, tafkhim ni tí ó sí àní-àní. Al-Qur'an ní la yaskhar qawmun min qawmin asa. La yaskhar, khar, rọ́ sákìnà sukunan asliyan, nítorí náhíyù tó ṣáájú ẹ̀. La náhíyà ló wá, la yaskhar, rọ́ yẹn mufakhama, tafkhim ni ó gbà nítorí gbogbo sukun ní sukun ìpìlẹ̀, ihun tó ṣáájú ẹ̀ sì gbà fatha. Ẹ̀kẹrin, arra'u sákìnà sukunan asliyan ba'da dammin. Kárí rọ́ tó gba sukun tí kìí ṣe sukun tá a yá fún fi dúró lórí rẹ̀ nígbà tá a fẹ́ dúró, sukun tó yẹ pé rọ́ náà sukun ló bá wá, bá a dúró bá a dúró sukun náà ni ó gbà. Ká tó wá rí rọ́ náà, aráàfin tó ṣáájú tiẹ̀ gangan dọ́mà ló gbà. Aráàfin tó ṣáájú ẹ̀ ó gba dọ́mà. Ó wà láàárín gbólóhùn ni, ó wà níparí gbólóhùn ni. Bẹ́ẹ̀ náà láàkà bitafkhim. Wa qur'anan, wa qur'anan, qur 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 qur, arra mufakhama. Bẹ́ẹ̀ náà ni faman yakfur Taghut. Faman yakfur, fur, fur, ar-ra mufakhama. Ẹ̀karùn, ar-ra as-sakina sukunan asliyan ba'da kasrin asliyin muttasilin biha wa ba'daha harfun isti'la'in maftuh fi kalimatiha. Wa qad warada dhalika fi al-Qur'an al-Karim fi khamsi kalimatin. Àrírọ̀ tó gba sukun, sukun asli tí kìí ṣe ń gbé sukun ta fún nítorí gbà fẹ́ dúró lórí ẹ̀, sukun ni rọ́ náà gbà fúnra rẹ̀. Lẹ́yìn náà, ihun tó wá ṣáájú rọ́ ni òun gba kásrọ̀. Ihun tó ṣáájú rọ́ náà ó gba kásrọ̀, ṣùgbọ́n gbà tá wo rọ́ náà, ihun tó tẹ̀lé lẹ́yìn lẹ́kan náà arafi istinla tó gba fatha kan. Ṣètìmọ́gbà àwọn arafi istinla, arafi kan tí máa ń gba tafkhim fúnra wọn, ó wá gba fatha, ó wá tẹ̀lé rọ́ tó gba sukun asli, ihun tó ṣáájú rọ́ náà ó gba kasra. Ẹ jẹ́ kí n kọ́ kẹlẹ́ rí àwọn aráàfin márùn péré ló wá bẹ́ẹ̀ nínú alukur'an, àyè yóò tá a bá ti rí wọn tafkhim láfún rọ́ wọn. Àkọ́kọ́, qirtas. Qirtas. Bákan náà a rí firqa, firqa. Bákan náà a tún rí irsad, irsad. Bẹ́ẹ̀ náà la tún rí mirsad. Àti kíni? Qirtas, firqa, irsada, mirsada àti labil mirsad. Naam, labil mirsad. Aha, ìyẹn ni pé àwọn aráàfí wọn wá kan tó tún wá nínú ààyè mi, ẹ̀kan tó ti wá ibi tá ti bá náà ni Qirtas, òun wà ní Suratul An'am àyà 7. Firqa òun wà nínú Suratul Tawba àyà 122. Irsada òun náà wà nínú Suratul Tawba àyà 107. Mirsada òun wà nínú Suratul Naba'i àyà 21. Àti Labil Mirsad òun wà nínú Suratu Al-Fajr àyà 14. Ihun tá ń ṣe lálàyé ni rọ́ yìí sukun ló gbà nínú gbólóhùn náà kọ̀ọ̀kan, tí kìí ṣe sukun tí àyà nítorí bá fẹ́ dúró. Àyè tó wà pa àìṣà yìí tí yẹn lè dúró, torí a lè gé gbólóhùn fi dúró, àárín gbólóhùn ló wà. Ihun tó wá tẹ̀lé rọ́ náà ara fi isti'la ni. Ẹ wo tọ́ níbí, tọ́f níbí, sọ́d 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 fáwọn èyí tó kù. Ara fi isti'la ló tẹ̀lé, ara fi isti'la náà wá gba fatha. Àmọ́ rọ́ náà ihun tó ṣáájú tiẹ̀ kásrọ̀ ni. Kásrọ̀ yẹn ò wá tí mú wa kásán gbé yóò gba tarqiq. Ihun tó gbé pọ̀n ó ti pọ̀ ju ohun tí ó fà lọ́wọ́ lọ, ó di dandan kó tẹ̀ kó gba tafkhim. Ẹ̀rí láfi sọ pé qir qir tọ́s qir, àní sọ kirtos. Ìwọ tó ń ka Qur'an brrrr tó ń sọ kirtos, ó ti ṣì ń kankan, ó bá gbólóhùn jẹ́ o, ṣùgbọ́n ìdájọ́ tajwid náà ó ti gbé fọ́. Firqa, falawla nafara min kulli firqa, firqa, firqa. Bẹ́ẹ̀ náà ni irsọ́dà, bẹ́ẹ̀ náà ni mirsọ́d, mirsọ́dà àti labil mirsọ́d. Àwọn gbólóhùn márààrún yẹn bó ṣe wá náà nìyẹn nínú Al-Qur'an. Ìdájọ́ wọn sì ní Tafkhim ni rọ́ tí ń bẹ nínú wọn. Kéèyàn sì tẹ̀lé bẹ́ẹ̀ kó fi kà á bẹ́ẹ̀, òun ni Kùránì kíkà ní fi ń jẹ́ Kùránì tí ó fi dáa jù. Nínú àwọn àyè tí rọ́ ti ń gba ìdájọ́ tafkhim, ar-ra'u as-sakina sukunan asliyan ba'da kasrin asliyin munfasil anha. A rí rọ́ tó gba sukun ní sukun tí kìí ṣe yí ta ya fún, sukun náà ló bá wá, sukun ní gbólóhùn náà bá wá nínú èdè Lárúbáwá. Ihun tó wá ṣáájú rọ́ náà kásrọ̀ ni, ṣùgbọ́n wọn jọ wà papọ̀. Kásrọ̀ náà wà nínú gbólóhùn kan, rọ́ náà wà nínú gbólóhùn mi, ṣùgbọ́n pípè báyìí lẹ́yìn kásrọ̀ náà, irú rọ́ náà la fi mọ́ bọ́ sí. Àpèjúwe, wa qur rabbirhamhuma, wa qur rabbirhamhuma, wa qur rabbirhamhuma. Ẹwùrọ̀ yìí fi'lu amr látara Rahima, rọ́nà sukun asliyan, ihun tó wá ṣáájú ẹ̀ rọ́bì kásrọ̀ ni. Tán bá jọ wà pọ̀ nínú gbólóhùn ẹyọ kan ni tarkik ni rọ́nà ó gbà, àmọ́ wọ́n jọ wà pọ̀, hamzatu wasli ti là wọ́n, rọ́ wà nínú gbólóhùn míì, kásrọ̀ parí gbólóhùn kan, ṣùgbọ́n tá bá kó lè rí kásrọ̀ náà, hamzatu wasli a lè ká a fi lórí rọ́ náà ni, rọ́ yẹn tafkhim ni ó gbà. Irú ẹ̀mí náà kan tó wà ń bẹ̀, alladhi irtada, alladhi irtada, alladhi irtada, alladhi irtada. Ẹ̀rí the kásrọ̀ ni ẹ, irtada, ẹ̀rí òun wà ní gbólóhùn kan, rọ́ náà wà ní gbólóhùn mi, ṣùgbọ́n tá bá kó lè rí the báyìí rí rọ́ láfi bọ́ sí nínú kíkà, tafkhim láfún rọ́ ní bákan náà. Bákan náà nínú àwọn àyè tí rọ́ ti ń gba tafkhim túlásì, ar-ra'u as-sakina sukunan asliyan ba'da kasrin arib, gẹ́gẹ́ bí inirtabatum, inirtabatum, inirtabatum. Kí ló ṣẹlẹ̀? Rọ́ náà gba sukun ní sukun asli, sukun ìpìlẹ̀ ni, kìí ṣe sukun tá a yá fún. Àmọ́ ká tó rí rọ́ náà, a rí kásra kan, kásra náà yìí ṣe kásra ìpìlẹ̀, òun wá láti wá tún nǹkan ṣe ni, kí nǹkan lè ṣe é kà. In irtabtum, in nunna sukun ló gbà tẹ́lẹ̀, ní irtabtum tó wá tẹ̀lé sukun, sukun iltikọ usakinain, sukun méjì pàdé, tí sukun méjì bẹ́ẹ̀ bá pàdé, àfọ́tà kọ́kọ́ ká lè mú rọrùn báwọn tá a fẹ́ kà. Yájá sí pé a pè kásra yẹn ní kásra àrídọ̀, kásra tí aya lò fi débi tá à ń lọ, kásra tí í ṣe ìpìlẹ̀. Yájá sí pé irú àyè ni ìní tábẹ́tún rọ́ọ̀nì yóò gba tafkhim. Bẹ́ẹ̀ náà ni amir tábù, amir tábù, am irtabu, ẹ̀rí amir, amir tábù, amir tábù, ẹ̀rí bẹ́ẹ̀. Yájá sí pé irú rọ́ọ̀nì tó gba sukun asli, àmọ́ tó gba tí ṣe ń gbé kásra àárídọ̀, ó wá ṣáájú ẹ̀ tí wọ́n wá wà papọ̀ nínú gbólóhùn kan náà, á fún ní tafkhim. Bẹ́ẹ̀ náà ni ar-ra'u as-sakina sukunan àrídọ̀ li ajli al-waqf wa qabla wa qad sabaqaha fathun aw dammun.
Afúnrọ́ ní sukun nítorí bá fẹ́ dúró, àmọ́ ohun tó ṣáájú ẹ̀ fatha ni. Àpèjúwe, wa man kafar, wa man kafar, faman shakara fa innama yashkuru li nafsihi, wa man kafar. Dúdúró ta dúró ní rọ́ọ̀ ni, kò gba sukun, aya ní sukun lò, ṣùgbọ́n ohun tó ṣáájú ẹ̀ fatha ni, yóò gba tafkhim. Innahu huwal barr, huwal barr, rọ́ọ̀ ni dọ́mà ló gbà ṣáájú, àwa dúró afúní sukun, àmọ́ ohun tó ṣáájú ẹ̀ fatha ni, òun náà yóò gba tafkhim. Bákan náà, ar-ra'u as-sakina sukunan arida li ajli al-waqf wa qabla wa qad sabaqaha dammun. Òun ni àlàyé tá a ṣe yìí. Eléyìí bá jẹ́ àwọn ìdájọ́ tí ń bẹ fún rọ lápapọ̀ níbi tarqiq àti tafkhim. Nínú kó jẹ́ tarqiq nìkan, nínú kó jẹ́ tafkhim nìkan, nínú kó jẹ́ tarqiq pẹ̀lú tafkhim ló pàdé àmọ́ ká gbọ́lá fún tarqiq, nínú kó jẹ́ tafkhim pẹ̀lú tarqiq ló pàdé àbí ká gbọ́lá fún tafkhim. Àpapọ̀ gbogbo eléyìí, inshallah, tá bá ti wá ń ka ètò míì tí ń bọ̀ lágbára Ọlọ́run, á ṣiṣẹ́ lórí pé àwọn èyí tá kọ́ wá lọ ní ká tiẹ̀ wo àwọn àyà tí a lè kà ní Al-Qur'an láti fi ṣàpèjúwe, ká tún lè fi wò ó pé ǹjẹ́ a rí mú díẹ̀. Kò sí ohun tó rọrùn, lakin man jadda wajada. Kò sí ohun tó rọrùn, ṣùgbọ́n tó bá gbìyànjú yóò rọwọ́ mú. Kọ́lọ́hun ṣe wá lẹ́ni tí kò ní kọlẹ̀ tí ó gbìyànjú. Kọ́lọ́hun dákun kó fi yé wa ẹ̀kọ́ Al-Qur'an. Ọlọ́run jẹ́ àjèrè ẹ̀ láyé àti lálùkìyàmà. Wá ṣe wá lẹ́ni tí ó mọ Qur'an ká, ṣe wá ní jama al-Qur'an. Èrè tí ń bẹ fáwọn al-Qur'an má jẹ́ ó fọ àwa náà dá. Ọlá àánú Ọlọ́run. Wa bihadha naktafi wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.